Ibi Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí ò. Gbàgede Ìmọ̀ TV láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí ò. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Ẹ káàbọ̀ sórí ètò Ọ̀rọ̀ tó Lọ. Ọ̀rọ̀ tó ń lọ tàárọ̀ yìí, ó lẹ́tìkẹ́ o. Ìdí ni pé àníyàn ti ń jẹ Yorùbá pọ̀ jù. Fúlàní ti rí wa fín gan-an, wọ́n ti fi ilé wa ṣe bùgbé, wọ́n fi ìran Yorùbá, wọ́n fi wá lánàá bó ti wù wọ́n, bí ìgbà wípé ẹni tó ń sin ẹdìyẹ tó ń mú ẹdìyẹ yìí tóun tó ń pa lásìkò tóun tí ò sẹ́ni tó lè bí léèrè. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjẹ gbádùn ètò Ọ̀rọ̀ tó ń Lọ tòórọ̀ yìí tá a tún gbé dé. Mo kí yín o, ẹ kú déédé àsìkò tẹ́ wà níbikíbi tẹ́ bá ti ń wò mí tàbí tẹ́ bá ti ń gbọ́ mi. Orúkọ tèmi ò yí padà o, Aláwìyé Adébáyọ̀ Sábúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Ojú tẹkú fi wò mí ò ní fọ́ láṣẹ Elédùà ọba òkè, etí tẹ̀sí fi gbọ́ mi tí náà ò ní di. Ohun tó ń ṣẹlẹ̀ sáwa Yorùbá yìí, ó jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi ní gbogbo ìgbà. A sì máa ká mi lára bí ẹni wípé kí gbogbo àwa Yorùbá, kí gàgá tá a fi bojú wa kó ṣí, kí gbogbo ọmọ Yorùbá ó máa gbọ́, ká sì máa rí lásìkò tó yẹ ká rí àti lásìkò tó yẹ ká gbọ́, ká lè jọ dàgbà sójú kan náà, ká lè jọ délẹ̀ lérí ni. Àwọn kan lùlù wípé dandan lòmìnira, àwọn kan lùlù wípé dandan ni ká kú sóko ẹrú. Wọ́n ní láò wọ́n Nàìjíríà làwọn fẹ́ ṣe. Láti ọ̀sẹ̀ tó kọjá ni mo ti bẹ̀rẹ̀ sí ní fi ìyàtọ̀ láàrin One Nàìjíríà àti Yorùbá Nation hàn, ni mo ti bẹ̀rẹ̀ sí ní fi ìdí ẹ̀ múlẹ̀ ìdí tá a fi gbọ́dọ̀ tètè pakítí mọ́ra kí Tinubu tó kúrò ńbẹ̀, ká mọ báwo ni Yorùbá ó ṣe gbòmìnira. Àwọn kan wà, ojú wọn là, wọ́n rí, wọ́n mọ̀, wọ́n gbọ́, wọ́n sì respond sí lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n ń pè ní gbogbo ìgbà pé kí Yorùbá kójú wá tètè là, ká tètè rí ní tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwọn kan wà tí wọ́n sọ pé rárá o, ṣe báwọn ti ń rí jẹ́ ń tà wọn, àfi kílẹ̀ Yorùbá dàrú. Bàbá wa Lánrewájú Adépọ̀jù àtẹ̀mí fúnra mi, Bàbá Gbàgede Mọ̀, àwa náà tún gbóhùn síta, a fi sọ̀rọ̀, a fi sọ ìtàn fún ọmọ Yorùbá. Èmi pè ní Ta ni Fúlàní? Bàbá Lánrewájú Adépọ̀jù, àwọn pè lógun jálùmí. Ṣé bí wọ́n Yorùbá bọ̀, wọ́n ní bọ́mọdé ò bá bá tàn, yóò padà bá àrọ́bá. Àrọ́bá rèé, ò ní bàbá ìtàn. Ìjọba mọ̀ọ́mọ̀, wọ́n mọ̀ọ́mọ̀ cancel tó ń jẹ́ ìtàn, history, kúrò nínú syllabus wa nílẹ̀ Yorùbá. Kò sí history mọ́ nínú iṣẹ́ wa. Kí nìdí? Torí pé wọ́n mọ̀ pé púpọ̀ gbàgbèje nínú wa tá a bá ti mọ̀ tán, aburú tí wọ́n ṣe sí Yorùbá kedere báyìí ni ó fẹ̀ díẹ̀ síta. Nítorí ìdí eléyìí, wọ́n cancel history, wọn ò fẹ́ ká mọ̀ tán. Ibẹ̀ láti tí ráwọn alájẹbánu ló jẹ́ pé nítorí tí wọ́n ń jẹ wọ̀ṣùwọ̀ṣù, wọ́n ṣàní láò àfi kí Yorùbá kú sóko ẹrú. So insecurity tá à ń pariwo yìí, díẹ̀ lọ́wọ́ ọkọ, díẹ̀ lọ́wọ́ àlè ni. Bíjọba bá ti rí pé àwọn ò ṣetán láti ràn wá lọ́wọ́ mọ́, táwọn gómìnà wa náà dẹ̀ ti dákẹ́, kò sí àní-àní ju pé ẹ jẹ́ kí Yorùbá yọra ẹ̀ sẹ́tìn, ká yọra wa kúrò ńbẹ̀. Ojoojúmọ́ ni mo máa ń pòwe yẹn pé kàkà kí ológbò kó ṣe akápò ẹkùn, wọ́n yàmọ̀ ṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ká wá pé ẹkùn àtológbò ni wọ́n jọ lóko ọdẹ.
Kó wá jápò tí wọ́n máa pẹran sí, ológbò ló gbé kọ́rùn. Ẹ̀gbọ́, ṣó ṣeé ṣe? Wọ́n yàmọ̀ ṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni. Kàkà kí Yorùbá máa fojoojúmọ́ sunkún, ká máa fojoojúmọ́ sanwó ransom tẹ́yà àgbà láìkí dẹ́ ṣèràn wa, ṣé kò wá better tá a dẹ̀ ronú lọ́wọ́? Ẹ péjọba wọn dáhùn. Best thing ni kéèyàn wá solution sọ̀rọ̀ rẹ̀. Àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ àwọn local paramilitary táwọn ọmọ Yorùbá ń dálẹ̀, bíi So Safe, bíi Hunter, bíi Àmọ̀tẹ́kùn, vigilante, gbogbo àwọn yẹn ní àwọn security tiwa tá a rí tí wọ́n ràn wá lọ́wọ́. Àwọn náà ṣàyà gbàǹgbà wọnú igbó lọ. Alọ́lọ́pàá, a ní air force, a ní navy, a ní army, mẹ́rẹ̀ẹ̀rin yẹn, kò sí anybody inú wọn tó rántí tiwa o, àfi tó bá jẹ́ Yorùbá ajínigbé, ìyẹn lẹ́rọ̀ ọlọ́pàá tí wọ́n dá sí. Ṣùgbọ́n Fúlàní ajínigbé, òfin ti wà fọlọ́pàá, ẹ̀ gbọ́dọ̀ dá sí. Àbíjọ́ wo láti rí tọlọ́pàá bá wa wọnú igbó, táàmì tẹ̀lé, tí air force náà fo helicopter lókè, táwọn navy náà tí wọ́n gbọ́kọ̀ ojú omi kọ́ ní kí ló dé, kọ́ láwọn wá Fúlàní tó jọmọ gbé? Kò ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá o, ilẹ̀ Haúsá nìkan ló ti ń ṣẹlẹ̀. Ìdí rèé táwa Yorùbá nídìí láti jí gìrì kúrò lójú oorun. Àtẹ́lìt, àtọba, àtìjòyè, àtàwa tá a járàlú, gbogbo àwọn aburú tó ń ṣẹlẹ̀ lọ́tún lósì, fúnra wa lè dá lẹ́kun. Bíjọba ò bá ràn wá lọ́wọ́, àwa náà lè dá lẹ́kun. Nígbà tá a bá cooperate papọ̀, tó jẹ́ nǹkan kan ṣo náà, tó jóhùn kan báyìí náà la gbé ń fọ̀. Tọ́bẹ̀lẹ̀ tó ní rárá, àṣemọ́ pẹ̀lú Nàìjíríà. Tọ́bí tọ̀hún tó ní rárá, one Nigeria is no more evitable. Tẹ́lẹ̀ náà tún sọ tó ní láéláé, one Nigeria is not realizable anymore. Wọ́n á mọ̀ lọ́rùn. Ó rí káwọn kan máa torí tọ́rí jẹ́ sìn kan fi ba future jẹ́. Àwọn ọmọ àrọmọdọ́mọ wá sì wá ṣépè fún wọn. Ó la ṣe ń pariwo pé ohun tó ń ṣẹlẹ̀ yìí kò ṣeé gbọ́ sétí mọ́. Àfi káwa Yorùbá náà pàkìtì mọ́ra. Téèyàn ò bá ṣípá, wọn ò lè gbé e.
La fi mọ ọba ìlẹ̀kẹ̀ la fi mọ̀ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó jáde Dictionary Yorùbá aláwòrán kúnlẹ́kàkì òkun fọ́fọ́. Láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mà níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ ẹ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +44 7401222557. Ẹ̀yin tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí ọ̀gbẹ́ni Olúwo Sọ́sọ̀yà ní 601 Cypress Station, TR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 277 3552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +46 736 383 299. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08126923916. Kò ṣeé mọ̀ ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Mi diplomatic passport, ó lójú àwọn tó ń gbà, ó lójú àwọn tó lè gbà. Àwọn high ranking officials and their family members and àwọn tó bá ń ṣiṣẹ́ pẹ̀lú wa tá a mọ̀, tá a lè rí àrídájú pé àwọn náà wà pẹ̀lú wa tó ń ṣe iṣẹ́ tá à ń ṣe, wọ́n lè gbà.
Nǹkan tó wà fún nìyẹn. Tó bá wá di ọjọ́ pé a wá ní standard passport tí gbogbogbò tán lè gbà, ìyẹn àwọn gbogbo àwọn ọmọ Yorùbá, they can collect that one. The only requirement is that you are a Yoruba person. But àmọ́ ní tẹ́lẹ̀, ó lójú àwọn tó lè gbà. Àwọn tó bá involve pẹ̀lú iṣẹ́ tá à ń ṣe la lè gbà, kì í ṣe irú wá ògìrì wá. But ata àwọn tá a bá rí àrídájú pé bẹ́ẹ̀ ni o, a lè rí àrídájú pé lóòótọ́ o, wọ́n wà lára wa, wọ́n ṣiṣẹ́ tá à ń ṣe yìí, then we will be able to give it to them. Ẹ ṣé gan.
Ẹ ṣe. Ìbéèrè yẹn, ó tún wá lọ báyìí, ìkejì ó lọ báyìí, ó fara pẹ́ alákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́ béèrè yẹn. Ẹ ti yànnà náà fún wa nísìnyí pé àwọn tí ó yẹ kó gbà á is who is who, àwọn tó yẹ kó gbà á. Ṣé ẹ̀yin lẹ máa wá yan àwọn tó yẹ kó gbà á ni, àbí àwọn tó yẹ kó gbà á tó mọ̀ wípé ó tọ́ sí àwọn láti gbà? Torí pé bẹ́ẹ̀ kì í ṣe gbogbo èèyàn lẹ́yìn náà mọ̀. Àwọn míì dẹ̀ ń ṣiṣẹ́ takuntakun lórí bíbẹ̀ tó yẹ pé kódà wọn ò gbójú jáde, tí wọ́n dẹ̀ mọ̀ wípé ó tọ́ sí àwọn láti gbà á. Àwọn ń ṣe iṣẹ́ tí wọ́n ń ṣe kí ni, tó ń bá àwọn èèyàn wa, àwọn olórí, bóyá ẹgbẹ́lẹ́gbẹ́ ni, bóyá àwọn bíi kí ló ṣe ń pè é, bàbá wa Bánjí Akíntóyè, bóyá àwọn ẹ̀yìn náà, bóyá àwọn tí ẹ̀ tiẹ̀ mọ̀ wọ́n lẹ́gbẹ́lẹ́gbẹ́ tó yẹ pé àwọn ẹgbẹ́ tó ṣe gbòógì, tó yẹ pé àwọn náà ti mú nǹkan dáadáa dáadáa ṣe nírìn àjò wa yìí. Ṣé ẹ máa pè wọ́n ní, àbí àwọn náà lọ́wọ́ ní come forward pé àwọn nídìí diplomatic passport yìí? Ìbéèrè kejì ni. Ẹ ṣé.
Ẹ no, àwọn ló máa come forward. Tó bá ti wà, tá a dẹ̀ rí àwọn èèyàn tó mọ̀ wọ́n tó lè, because àwọn náà máa swear affidavit. It's not something we take like lightly. The security has to be there, the integrity has to be there, and it has to be maintained. Àwọn tá a bá dẹ̀ fún aláàtì lè fọwọ́ sọ̀yà pé, ah, àmọ́ ẹni lágbájá tá a fún o, kì í ṣe ẹni jàǹdùkú o, ẹni tó máa lọ bà orúkọ wa jẹ́. So, but kì í ṣe gbogbo àwọn èèyàn la lè mọ̀, àmọ́ àwọn tá a bá mọ̀, tá a dẹ̀ mọ̀ pé àwọn èèyàn wa lè tọ́ka sí pé àwọn tí a mọ̀ pé a jọ wà nínú ìrìn àjò yìí, then a máa fún wọn. But kì í ṣe pé a máa lọ máa pè wọ́n pé lẹ́gbẹ́lẹ́gbẹ́ pé ẹ máa bọ̀ o. But tó bá ní ìfẹ́, tó dẹ̀ mọ̀ pé kinní kan kàn sí wa, à á sọ bó ṣe máa gbà fún wọn.
Àti pé mo lérò pé nínú ẹgbẹ́ tó bá wá, bóyá akọ̀wé wọn ni àbí ààrẹ ẹgbẹ́ yẹn ni, wọ́n lè ṣe reference wọn pé lágbájá báyìí, ó ń bá mi ṣiṣẹ́ tòótọ́, ẹ fún un. Ṣó irú nǹkan bẹ́ẹ̀ yẹn wà bẹ́ẹ̀ nínú fọ́ọ̀mù wa yẹn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé, ẹ ṣé.
Ah, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo ní ìbéèrè, àmọ́ ṣáájú kí n tó béèrè ìbéèrè mi pẹ̀lú àlàyé eléyìí tí bàbá wa Ẹmọ̀lá àti bàbá wa Bishop Adesina eléyìí tí wọ́n ṣe. Gẹ́gẹ́ bí àtẹ̀jíṣẹ́ tó wà níbí tẹ́nìyẹn ní pé ṣé a lè gbà á, ó náà ni mo tún wá fẹ́ tún sọ fún gbogbo wa ń sìn wípé ṣe rí, ẹ jẹ́ kí á tẹ́tílẹ̀ ká gbọ́ dáadáa. Wọ́n ti sọ nínú ọ̀rọ̀ tí wọ́n sọ wípé kíní yìí ò sí fún gbogbo ọmọ káàárọ̀ oòjíire. Yorùbá sì ní ojú ló ń kán mọ́lẹ̀ tó ń dájọ́. Eléyìí tí wọ́n ń dá nílé wọn, òun náà ni ó padà kó. Ẹ má jẹ́ kí ojú kan wá. Àwọn nǹkan tí wọ́n ṣe yìí, wọ́n ṣe fún àwọn tó jẹ́ wípé wọ́n ń bá wa ṣe ètò láti ìlú kan sí ìlú kejì, ọ̀nà bá a ṣe lè tètè kúrò, bá a ṣe lè tètè lọ. Tẹ́ bá sì gbọ́ lẹ́nu bàbá wípé ìran Yorùbá kan arógunmáṣá òun ni wá, àmọ́ ní tí bàbá sọ ni pé láti gba Yorùbá Nation, a ní gbà á pẹ̀lú ìjà, a ní gbà á pẹ̀lú pípa ènìyàn, a ní gbà á láti da ìlú rú, a gbà á pẹ̀lú tí a mọ̀ sí diplomatic way. Kí sì ni ọ̀nà yìí jẹ́? Ni wípé a máa ṣe àtìpó láti orílẹ̀-èdè kan sí orílẹ̀-èdè kejì. A máa sọ fún wọn wípé ẹ gbà wá tọwọ́ tẹsẹ̀, a fẹ́ lọ. A jọ ní tí a mọ̀ sí agreement láàrin ara wa pé àwa àti yín ò jọ máa jọ ṣòwò lọ́nà tó tọ́ àti ọ̀nà tó yẹ tí ẹ bá fọwọ́ sí ká lè lọ. Ṣé wàá rà àwọn tí wọ́n ń bá wa lọ yìí?
Ó gbọ́dọ̀ ní ohun tí wọ́n lè máa fi hàn àwọn wọ̀nyí wípé àwọn ìgbésẹ̀ báyìí, ìgbésẹ̀ báyìí, ìgbésẹ̀ báyìí làwa náà ti gbé láti rí i pé a ti ṣetán láti lọ. Torí pé tá a bá fi àwọn ìgbésẹ̀ yẹn hàn wọ́n, wọ́n ó gbà wípé bí ẹni tí ò ní nǹkan ṣe ni wá ni. Lára ìgbésẹ̀ àkọ́kọ́ òun náà ni wípé ká ní owó tiwa tá a mọ̀ sí currency tiwa, eléyìí tí ń jẹ́ rúbà, eléyìí tí ó ti bẹ̀rẹ̀ tí àwọn èèyàn ti ń ná láti bí ọdún kan àbọ̀dún 2 sí ìsìn, tí a sì ti fi hàn wọ́n wípé owó tiwa rèé, tá a bá ti ṣetán, ohun tá a máa ná rèé. Ìyẹn ni ohun àkọ́kọ́, torí pé ẹni tó bá fẹ́ kúrò, ẹ̀ kọ́kọ́ gbọ́dọ̀ ní tá a mọ̀ sí currency tẹ́lẹ̀ máa fi ṣe exchange láàárín yín. Ẹ̀ẹ̀kejì ni pé láti lè fi hàn wọ́n wípé tẹ́ ẹ bá tó bá dàgbà, tó bá dàgbò, ìjọba lè sọ wípé gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe kinní yìí, àwọn seize international passport yín láti má lè kúrò ńlùú, nítorí pé ẹni tó bá ń jà fún ìjàngbara, ibi mẹ́ta ni onítọ̀hún gbọ́dọ̀ wà nílé ayé yìí. Àkọ́kọ́ nínú kí onítọ̀hún kó wà nínú sàárè kí wọ́n ti gbé sin, gẹ́gẹ́ bí wọ́n ṣe kojú olóyè Sunday Igboho ní July 1st, 2021. Kí ni ìtumọ̀ ẹ̀? Ni pé ó kú wà nínú sàárè, ṣùgbọ́n orí ló yọ ọ́. Àmọ́ nígbà tó yóò bọ́ sínú sàárè, kí ló tó ṣẹlẹ̀ sí? Wọ́n gba ìwé ìrìnnà ẹ̀ kì í mọ̀ kí ló ṣe. Ó ṣe àtìpó kúrò, tá a mọ̀ sí pé kí onítàn kúkú wà ní exile, kó wá máa ti àti taṣọ òkú sílé. Ṣùgbọ́n tí ò bá ní another passport tá a mọ̀ sí dual passport lọ́wọ́, báwo ló ṣe fẹ́ kúrò nílùú Benin bọ́ sílùú bòmíì? Ìdí nìyí tó fi jẹ́ wípé diplomatic passport yìí ó wúlò fún àwọn tí wọ́n bá bá wa ṣe àtìpó àti ànádúrà sí àwọn ìlú míì. Wọ́n ó máa fi hàn àwọn ìlú ọ̀hún wípé ẹ wò ó, ìwé ìrìnnà tiwa láti ṣe yìí, ìwé ìrìnnà wa ní fún àwọn tó jẹ́ pé a lè kúrò láti ìlú kan sí ìlú kejì tẹ́ bá ti fọwọ́ sí ká máa bá yín rìn. Àwọn nǹkan wọ̀nyí ó ní tá pèsè kalẹ̀ fún àwọn tá a fẹ́ lọ bá sọ̀rọ̀, because a gbọ́dọ̀ lè convince wọn, a gbọ́dọ̀ lè rí wípé lóòótọ́ lóòótọ́ ní ìran Yorùbá ṣe tán àti lọ. Àwọn passport yóò wá ṣe wúlò fún gbogbo wa pátápátá. Yálà ẹ̀yin tẹ́ ń béèrè fún ni, tẹ́ ẹ bá gbà á, ẹ kàn fi sínú ilé ni, kò wúlò fún yín. Àwọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n ń bá wa ṣe ètò bí a ṣe ń bá àwọn ìlú míì sọ̀rọ̀, àwọn ni wọ́n máa fi ràn wọ́n wípé ìwé ìrìnnà wa rèé. Àwọn ò wá wo quality tó wà ń bẹ̀ pé ṣó withstanding tá a lè fi rìn, àwọn ò wò ó kí ni tá a lè yọ kúrò, kí ni tá a lè fi kún un. Ohun tí a mọ̀ sí diplomatic passport tó wà fún ní àwọn tó bá jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú bàbá Akíntóyè, àwọn tí wọ́n wà ní YSDM, àwọn tí wọ́n wà ní Ìfẹ́lódùn, àwọn tí wọ́n wà ní gbogbo tí wọ́n jẹ́ aṣáájú aṣáájú tó jẹ́ pé ojoojúmọ́ ni wọ́n rìnrìn àjò, àwọn ló wà fún. Ṣùgbọ́n ṣe rí èmi àti tán ní kẹ́ wá fi rúbàrà kò wà fún yín o. Àmọ́ nínú àánú ẹ lè gbà á, torí pé tẹ́ ẹ bá gbà náà, owó tẹ́ ẹ bá fi gbà náà, wọ́n ó tún fi ṣiṣẹ́, tún ṣiṣẹ́ fún ìlú ni, ṣùgbọ́n kì í ṣe tẹ́ ẹ lè lò. Ṣùgbọ́n fún ìfẹ́ àti orí ọ̀fẹ́ tẹ́ ẹ ní sí ìlú yín, tí jẹ́ pé òǹgbẹ Yorùbá Nation sì ń gbẹ yín, ẹ lè gbà á, kò sí ẹ̀ṣẹ̀ ń bẹ̀. Ṣùgbọ́n ẹ gbà á, kò sí ìwúlò kan tó wúlò fún yín, ṣùgbọ́n ó wúlò fún yín fún nǹkan kan wípé indigenous identification ni. I will put it in that way. Níbikíbi tẹ́lẹ̀ ọ̀kan yín wà, àwọn kan wà tí a mọ̀ sí indigene. Ìyẹn show wípé I am indigene of Yorùbá, then I belong to Yorùbá people which is planned to leave the country. So ó wà fún indigenous identification ni. Ó kàn lè ní positive effect lórí international passport ìlú kọ̀ọ̀kan tẹ́ ẹ bá ní pé ọmọ Yorùbá ni mí o, this is my indigenous identification. Ṣùgbọ́n kò ní ní tó fẹ́ ṣe fún yín láti mú ìrìn àjò láti ìlú kan sí ìlú kejì, ṣùgbọ́n yóò jẹ́ wípé lóòótọ́ lóòótọ́ ńlẹ̀ nílò ìran Yorùbá. Ọ̀nà tí ìwé ìtúnṣe wúlò rèé. Kì í ṣe dandan ni kí YSDM tó bọ́ tàbí pé ẹ dákun, a fẹ́ ìrìn àjò lọ sí Amẹ́ríkà, a fẹ́ ìrìn àjò lọ sí France, ẹ dákun, ẹ bá wa dáwó, kán wá máa tọrọ owó bí oníbàárà. Wọ́n lè lo àwọn ìwé yìí pé ó yẹ ẹ gbà á, ẹ rà á, iye báyìí la fẹ́ tà fún owó tán bá rí bẹ́ẹ̀ náà yóò lè ran ìrìn àjò yìí lọ́wọ́ ni. Ṣùgbọ́n ẹ ní lọ́kàn yín wípé ẹ rà á láti fi pamọ́ dìgbà tí a bá tó gba Yorùbá Nation ni. Kó sì yé yín ní kémékémé wípé kinní yìí ó lè padà wá wúlò fún yín, àti pé tẹ̀yin gan bá ń wò, inú yóò dùn wípé àwọn tí wọ́n ń ṣe àwa tá a gbé Yorùbá Nation yìí dání, a kàn jókòó tẹ̀tẹ̀. Ẹ̀yin náà lẹ́ ń béèrè pé kí ni improvement, kí la ti ṣe ṣẹ́jọ́ náà ni eléyìí tí kù ni pé àwọn èèyàn ń rojọ́ and take a move and then we are taking an action, and then the output of our action, it is what you are seeing today as pé a tún ti ní international, a ti ní diplomatic passport wa tó jẹ́ pé within those people who are working with Baba Akintoye have the eligible right to have it. Mo rò pé eléyìí clear sí gbogbo àwọn tí wọ́n ń béèrè. Ìwọ tó bá wá wù láti gbà á, láti contribute sí effort àwọn tí wọ́n ṣe kinní yìí, kò sí ní tó burú ń bẹ̀ o, kò sí ní tó burú ń bẹ̀, o lè ṣe é. Then ẹ̀yin tí a béèrè wípé wọ́n ní rúbà lẹ́ẹ̀fì rà, kò sí tó burú ń bẹ̀, nítorí pé owó ilẹ̀ Yorùbá náà ní owó tá a fẹ́ náà. Tá a bá bẹ̀rẹ̀ sí ní practice ẹ̀ lónìí, ìgbà wo la tó fẹ́ bẹ̀rẹ̀ sí ní ná? Nígbà tí rúbà yìí ti ṣe ná, ẹ náwó ẹ̀yin náà kàn tí ẹ̀ try ẹ̀ wò, kẹ́ ẹ̀ wò sí lóòótọ́ la lè fi rúbà sí exchange owó. Tó bá ti work out, ó lè jẹ́ kẹ́ ẹ nígbà pé lóòótọ́ lóòótọ́ tó bá fi mú àwọn èèyàn ṣe léyìí, tẹ́ ẹ̀ sì lè rí ná, tẹ́ ẹ̀ sì àjẹ́ wípé Yorùbá Nation ti ń bọ̀ níbi tí ó ti wá dáa nìyẹn. Ọ̀nà yìí nìkan ò ní jẹ́ gbà. Ìdí nìyí tá a sọ pé gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè, mo rò pé ìbéèrè yìí ó clear sí gbogbo wa wípé àwọn tí wọ́n ń bá bàbá rin ìrìn àjò nìkan òun náà ni wọ́n ní ẹ̀tọ́ láti gba kínní. Èmi àti ẹ ò lẹ́tọ̀ọ́ láti gbà á, ṣùgbọ́n a lè gbà á káwa náà fi ṣe kú sí ọmọ ọ̀dọ̀ rere fún àwọn tí wọ́n ṣe wàhálà ẹ̀, torí pé owó ni wọ́n ná. Yóò sì lè jẹ́ ẹni tí a mọ̀ sí indigenous identification fún àwa náà níbikíbi tá a bá wà wípé ọmọ Yorùbá lèmi náà. Eléyìí yóò tún lè jẹ́ ká mọ̀ pé tí wọ́n gán bá wá mú dání tó pé, "Ah, Yorùbá Nation passport, God bless Yorùbá Nation," àdúrà tí wọ́n náà bá ń ṣe yóò sì ní impact lórí àti lè gba Yorùbá Nation ní kíákíá. Mo rò wípé eléyìí mo yànnà náà, ó sì clear fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa dáadáa. Màá wá padà sí ìbéèrè mi sí ọ̀dọ̀ bàbá wa Bishop Adésínà. Mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun, Olódùmarè yóò sì fún yín ṣe. Ìbéèrè mi òun ní tí mo fẹ́ bi yín léèrè. Lóòótọ́ la ti rí n tá a mọ̀ sí diplomatic passport yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ wípé lóòótọ́ lóòótọ́ ó wà fún àwọn kan, ó kò dẹ̀ wà fún àwọn kan nínú àwọn ọ̀rọ̀ tẹ́ sọ. Ìbéèrè mi wá rèé: ǹjẹ́ a ti rí àwọn ìlú kan tó jẹ́ wípé ẹ ti fi ìwé ìrìnnà yìí hàn láti rí wípé ìtẹ̀síwájú yín láti jẹ́ kí àwọn ìlú kí wọ́n recognize ẹ̀ gẹ́gẹ́ bí ìlànà àtẹ̀lé? Ǹjẹ́ ẹ ti ṣe ìgbésẹ̀ lé lórí? Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Brọ́dà mi ọmọ borí owó, mo kí yín kú làákàyè. Nítòótọ́, àwa àtàwọn tí bàbá rán àti àwọn nǹkan tí wọ́n sì wà ní ojú ọ̀nà, a ti gbé àwọn ìgbésẹ̀ láti ṣe àwọn iṣẹ́ tẹ́ ẹ sọ yẹn, tí a rí ìdánilójú dẹ̀ wà, evidence, but wọ́n kì wá nílọ̀, wọ́n kì wá nílọ̀. It's not diplomatic ká dárúkọ wọn síta, nítorí irú ìlú bẹ́ẹ̀, inú ẹ̀ ò ní dùn tá a bá pariwo. It's not diplomatic etiquette. So, but àwọn ìlú wà. Ó nǹkan tí ó mú bàbá sọ wípé ká lọ ṣiṣẹ́ lórí ẹ̀, number one, ó jẹ́ àmì wípé àwọn ìlú kan wọ́n fẹ́ wa, wọ́n recognize wa. Then another evidence ni wípé bàbá wa Professor Emeritus Adébánjí Akíntóyè, bọ́n ṣe dàgbà tó yẹn, his mind is intact, And he's not a stupid man. Wọ́n ní àwọn consultants tó pọ̀. Lára requirement fún iṣẹ́ tó ń ṣe, òun náà ṣe order wípé a ti tó gbé jáde pẹ̀lú ibi tá a dé. And lẹ́yìn yẹn, ó pọn dandan fún wọn láti ṣe ohun tó ń ṣe yẹn to flag it. Then that's all, that's all.
Tọ́, ẹ ṣeun, mo dúpẹ́ fún ìbéèrè èyí tí mo bí ń léèrè tẹ̀sí dáhùn, torí pé Yorùbá ó ní ọmọdé ò ní máa ẹ̀kọ́ jẹ kí ó má ra lọ́wọ́. Ṣe rí àwọn ènìyàn wa tí wọ́n wò wá, wọ́n rí wípé ọlọ́gbọ́n, onímọ̀, olóye, onílàákàyè òun náà ní ìran Yorùbá. Ó dàbí nígbà tí Awólọ́wọ̀ ń sọ̀rọ̀ ní 1959, ó ní, "I don't care if AD lose the election," ó ní, "but my concern that what I will tell the generation if a man from another man's land rule us in our own land despite the civilization and education before Igbo." Yẹn nígbà tí Nnamdi Azikiwe tí ó fẹ́ jẹ Western Region ní ilẹ̀ Yorùbá nígbà náà ni. Ibẹ̀ ni ọ̀rọ̀ Adédìbú Pẹ̀kẹ́lẹ́mẹ́ẹ̀sì, ibẹ̀ ló ti jáde. Ìran ọlọ́gbọ́n ni wá. Ṣe rí àwọn nǹkan wọ̀nyí, lóòótọ́ ńlá lè rí àléébù díẹ̀ níbẹ̀, nítorí pé kì í ṣe ohun tí ó yẹ kó bọ́ ta síta, kì í ṣe ohun tó yẹ kí àwọn ènìyàn ó rí lásìkò yìí. Kí sì nìdí? Ìdí ni wípé àwọn ọmọ wa tí wọ́n wà nílé, àwọn èèyàn wa tí wọ́n nífẹ̀ẹ́ ìran Yorùbá ó pọ̀ lọ́pọ̀lọpọ̀. A ní àwọn media láàrin wọn tó yẹ kí á protect image wọn and integrity wọn. A rí wípé ìjọba tó wà lóde Nàìjíríà lónìí kì í ṣe ìjọba tó fẹ́ràn Yorùbá. Ìjọba ọdẹ sọ gbólóhùn kan láàrin sọ pé ẹni tẹ́ ẹ bá ti rí tó bá ti ń jà fún Yorùbá Nation, shoot aside. Tó bá jẹ́ wípé ìran ọmọ Haúsá ló sọ bẹ́ẹ̀, wọ́n á nípa wọ́n. Ṣùgbọ́n pé Yorùbá ló sọ wípé ẹni tẹ́ ẹ bá ti rí tó bá ti ń jà fún agitator, shoot aside ni. Káwa ni a tún wá gbélé jáde. A gbọ́dọ̀ rántí àwọn tí wọ́n ń bá wa jà fún ìjàngbara, tí wọ́n ń bá wa pariwo pé Yorùbá. A gbọ́dọ̀ kọ́kọ́ rántí wọn ká tó ṣe ohunkóhun. Ó ní ibi tó ti gbà kọ Yorùbá World Media lóminú wípé kò yẹ kó lè jáde rárá. Ó yẹ kó jẹ́ ní tá a máa ṣe ní bòńkẹ́lẹ́, ní bòńkẹ́lẹ́, ní bòńkẹ́lẹ́, ní bòńkẹ́lẹ́. Bóyá bàbá wa ẹ̀ mọ̀lá, bóyá wọ́n lè bá mi yànnàná ìdí tí kinní ṣe bọ́ sórí afẹ́fẹ́, nítorí pé mo mọ̀ wípé ibi tẹ́yìn wà kẹ́ ẹ tó dé Nàìjíríà, ẹ jẹ́ kí n fàpẹẹrẹ Abẹ́kìtì rẹ láàrin wa yìí, bóyá orí igbó, bóyá inú orí àpáta.
Ẹ má gbàgbé pé mo lọ Nàìjíríà, ẹ má gbàgbé pé mo lọ Nàìjíríà.
Bóyá orí àpáta ní Èkìtì wà sí, Ọmọlúkà ń bẹ́ńbẹ́, àwọn èèyàn jàkànjàkàn ń bẹ́ńbẹ́.
Ẹ má gbàgbé pé mo lọ Nàìjíríà ní February.
Tó yẹ kí a fi, tó yẹ ká fi kíní yìí, tí ò yẹ ká fi dá lágara, ibi tí ó ti kọ wá lóminú, Yorùbá World Media nìyẹn. So mo fẹ́ kẹ́ bá mi yànnàná ìdí tó ṣe bọ́ta. Ẹ ti sá padà wálé, ẹ ti sá padà wálé.
Ẹ ṣé gan, bàbá mi.
Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé gan, bàbá. Ọlọ́run á wà pẹ̀lú yín fún ìbéèrè tẹ́ ẹ béèrè. Mo kàn ń ṣe afẹ́fẹ́ pé èmi gan lọ Nàìjíríà ní February. Muritàlá ni mo dẹ̀ gbà wọlé, Muritàlá náà mo dẹ̀ gbà jáde. Wọ́n ní ilé bàbá ẹni kì í bọmọ lẹ́rù. Ẹni tó ní kán lọ shoot at sight, tó bá dánwò pẹ́rẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ń pa àwọn ọmọ Yorùbá, wọ́n mọ̀ pé àsìkò ti tó láti wo nǹkan tá a fẹ́ ṣe, bóyá nǹkan yẹn ló máa wá ṣẹlẹ̀. Ẹ wá jẹ́ n fún yín ní àpẹẹrẹ ibi tá a dé yìí. Àti mi ò fẹ́ sọ pé a ti ń súnmọ́lé, àmọ́ bí bàbá wa ṣe máa ń sọ, àti ṣílẹ̀kùn. Ẹni tó ti ṣílẹ̀kùn kì í ṣe pé ó ṣẹ̀ ń súnmọ́lé, ó ti délé, kó kà wọlé ni ló kù. Wọ́n pè ìlú kan ní Norway, gbogbo wa la mọ ìlú yẹn. Wọ́n pè ìlú yẹn ní Norway. Population wọn ò pọ̀, they have about maybe 5 million population.
Bẹ́ẹ̀ ìlú yẹn lówó, kì í ṣe ìsìn ló ti lówó, wọ́n ti lówó àtijọ́ àtayé àtijọ́ wá, but wọ́n force wọn. Britain yìí náà ó wà lára àwọn tó force wọn. They forced them to become a nation with Sweden outside of their will. Ní 1814, they merged Norway with Sweden together. Ìgbà tí àsìkò Norway máa tó láti bọ́, ìgbà tí àsìkò wọn máa tó láti bọ́, wọ́n bẹ̀rẹ̀ sí build consulate káàkiri the whole world pé ẹ recognize wa pé èèyàn náà ni wá, a dá wà, a dẹ̀ dá yàtọ̀, bó tilẹ̀ ṣe pé aláwọ̀ funfun kan náà ni wá. Norway and Sweden, a dá wà, a dẹ̀ wà láyè ara wa. And what nǹkan tó gbẹ̀yìn ẹ̀ ní 1905 ni pé just because of that action, Norway àti Sweden wọ́n pín ní 1905. Kò pẹ́, 1900 ni wọ́n ṣe amalgamation the southern Nigeria tó dẹ̀ ní northern Nigeria. 1914 ló ṣe amalgamation both north and south. Nigeria gan is an illegal entity. The so-called Nigeria tá à ń gbé sórí is an illegal entity, a dẹ̀ lè sọ anywhere. And the reason is because àwa kọ́ la dá Nàìjíríà sílẹ̀. Àwọn baba ńlá baba wa kọ́ ló dá Nàìjíríà sílẹ̀. Nigeria is a product of fraud. We are only legitimizing that fraud. The real identity, the real owners of Nigeria are the indigenous nationality that makes Nigeria. And where that fraud is being perpetrated, wọn ò tún jẹ́ ká kọ agreement tó máa bind wa together. Ó ti pẹ́ ó ti ní let us come down and sit down and decide how we want to live together, govern ourselves and write our own laws. Wọn ò gbà. Wọ́n wá gbé nǹkan lé wa lọ́wọ́, wọ́n ní constitution. That constitution has no I wasn't part of it, but the constitution lied against itself that I and my fathers were part of it, which is a lie. So ìdí tá a ṣe gbélé síta ni pé is to flag off our identity of who we are. Táwọn ọmọ Yorùbá tó bá ti lọ ṣe mèremère ní òkè òkun, àwọn àgbè pé Nàìjíríà ló ṣe. There's nothing like Nigeria. People who know the real meaning of Nigeria would not want to associate themselves with Nigeria because it is a derogatory word that became Nigeria. It's nigger area. À ń ṣe nigger now. So àwọn la fi wò pé àsìkò ti tó láti flag ẹ̀ ń sìn. Bóyá eléyìí ló máa wá di pé Ọlọ́run máa fún wa ní ilẹ̀ wa ká wọ̀. A dẹ̀ tún ní káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ná owó wa. Táwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ná owó wa, the world has gone digital today. Àwọn tó ṣe Bitcoin, ẹnìkan tó ní four Bitcoin, ó fi ra pizza. But one Bitcoin today can build you two houses if care is not taken. Ìgbà tí Bitcoin máa jáde, wọ́n bá jà, they fought too vehemently pé the world cannot have an alternative currency. It is only a legitimate government that can have currency. Meanwhile, currency tá à ń lò nílé ayé yìí ń sìn is a fake because it's a paper, ordinary tissue paper ni. The day the world crashes, la máa mọ̀ pé there is nothing behind it. But somebody went ahead and do Bitcoin. As at this week, Bitcoin, one Bitcoin is now worth over $120,000. Just one Bitcoin. Ẹni tó bá ní five Bitcoin or 10 láyé àtijọ́ tó yìí keep well is now automatically a millionaire. Now, even the world president, Donald Trump, he recognizes it. Some countries, they use it. So tá a bá bẹ̀rẹ̀, most of the things tó ń ṣe wá, ìbẹ̀rù, ìbẹ̀rù, ìbẹ̀rù ló ń ṣe wá. A dẹ̀ ti ní kí àwọn ọmọ Yorùbá kọ́ ní ìgboyà.
In Nigeria today, it is illegal for any group other than the police or the army to have AK-47. But some farmers, some herdsmen can carry AK-47. Òfin wo ló fún wọn ní authority yẹn? And since they've been carrying it, the military have been having meeting with them, governors have been having meeting with them, chairmen have been having meeting with them. Kò dẹ̀ sí nǹkan kan tó ṣẹlẹ̀. The same Nigeria yìí náà ni. So what we are now saying ni pé a fẹ́ dá wà lọ́tọ̀ láyè ara wa. Let us begin to introduce all these things starting with currency wa has been ready for over 3 years. The issue of this passport is been in the back burner for over 3 years, and ká bẹ̀rẹ̀ sí introduce ẹ̀ sí àwọn èèyàn wa díẹ̀ díẹ̀ díẹ̀, àti àwọn nǹkan tí Ọlọ́run bá gbé lé wa lọ́wọ́ tá a lè tá a mọ̀ pé within the ambit of the law, kò sí kò rú òfin. Nǹkan tá à ń ṣe kò rú òfin. Under the international law, it is not illegal. Àmọ́ a ní ká máa fi ọgbọgbọ́n ṣe bẹ́ẹ̀ ṣe sọ pé kọ́ máa lọ kó bá àwọn tó wà nílé. Àmọ́ ibìkan ló máa já sí, máa já sí mi, máa gbé sí ẹ̀kúnlé mi, ibìkan ló máa já sí. So tá a bá bẹ̀rẹ̀ sí introduce yẹn, àmọ́ ọjọ́ tá a fẹ́ wá ní a fẹ́ ja intellectual fight is part of our intellectual pursuit. A dẹ̀ ń gbé síta pé kọ́lọ́run fi fún wa ṣe ni, and enthusiasm tá a dẹ̀ ti rí lára àwọn èèyàn wa, I think is very encouraging. The only thing is to encourage it more. Ẹ ṣé gan.
Ẹ ṣeun. Ẹ jẹ́ kí n dá padà sí ọ̀dọ̀ Ajia Kunyara, àmọ́ kí n tó lọ, mo ní ìbéèrè kan tí mo fẹ́ bí tó jẹ́ ìbéèrè tí ó last nínú àwọn ọ̀rọ̀ tí ẹ sọ. Ẹ mention Sweden, ẹ dẹ̀ sọ wípé àwọn ń build consulate wọn káàkiri ìlú.
Norway ló ń build consulate.
Norway, ẹ ṣe, Norway, káàkiri ìlú láti mọ̀ wọ́n ní tí wọ́n ń ṣe nìyẹn. Pẹ̀lú ipò igbákejì ààrẹ, igbákejì fún bàbá wa Àjí Akíntóyè, ọ̀nà mélòó àbí kí ni ìgbìyànjú tiyín náà láti rí wípé ìran Yorùbá náà ní àwọn ibùdókòó àìdá ibùdó ibùgbé dídánimọ̀ ní àwọn orílẹ̀-èdè tí àwọn wọ̀nyí bí orílẹ̀-èdè? Kí ni èròǹgbà yín lórí ẹ̀? Because eléyìí lóòótọ́ ó tún máa ń jẹ́ kí ó yé ó tètè yá láti lọ náà ni. Kí ni ìgbìyànjú yín lórí ẹ̀?
Iṣẹ́ wà lórí ẹ̀. Àwọn a ní expert ní diplomatic service tó dẹ̀ ń advice wa, tó dẹ̀ ń ṣiṣẹ́ lé lórí. It's not illegal to have a consulate. Yorùbá pọ̀ káàkiri. You can have your consulate. You don't need to have your country. You can provide consular service for citizens of your country. Bí Yorùbá ṣe tóbi tó, a lè ní consulate. Ìkan náà àwọn bàbá wa, wọ́n bẹ̀rẹ̀ project yẹn gbà kan, but one way or another, project yẹn ò lọ bó ṣe yẹ kó rí. Àwọn professionals wa, they are looking into it on how to provide consular service fún àwọn èèyàn wa. That consular service is still going on because àwọn ẹlòmíì, they run into trouble wherever they are. Even ní ìlú ọba tá a wà níbí, they still provide consular service for them. Àti rí àwọn tó ti fẹ́ deport, and we stepped in as Yoruba, not as Nigeria, to say you cannot. This is a Yoruba person and we want to take the case up. A dẹ̀ gba lawyer fún wọn, a dẹ̀ support wọn. Their case were heard and their so nǹkan tá gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, a kò máa gbìyànjú kí irú service yẹn ó lè wà káàkiri most countries táwọn èèyàn wá pọ̀ sí, and especially in Northern Africa, especially places like Libya that have shaky government, tó jẹ́ pé àwọn nǹkan burúkú ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn wa. A lot of people die in the desert. Those things we are trying to stop. The only way we can effectively stop it is tá a bá gba ilẹ̀ wa lénìí. It will be easier for us to do all those things. But láì gba ilẹ̀ wa, we will just continue to do it with the strength tọ́lọ́run fún wa. But tá a bá ti ní ìlú wa, resources máa wà to be able to prosecute all those kind of projects very easily.
So ìyẹn jẹ́ àwọn nǹkan tí mo lè.
Kí gbogbo lélẹ̀ fún sí pé ẹ kú ìjókòó. Mo dẹ̀ kí àwọn tó wà lórí YouTube wa, torí pé mo wo láti òkè délẹ̀, wọ́n ń kí yín kú iṣẹ́ takuntakun ni. Wọ́n ń kí yín, wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun. Àwọn míì sọ pé báwo làwọn ṣe máa gba passport wọn. Èmi á wá fẹ́ béèrè question yìí, torí àwọn tó sọ bẹ́ẹ̀ wọ́n ti pọ̀ bíi mélòó kan, pé báwo làwọn ṣe fẹ́ gba passport. Ẹ fún wọn ní nọ́mbà tí wọ́n lè pè, àbí orí ṣé orí website ló máa lọ ni, àbí nọ́mbà ló máa pè ní? Torí àní fẹ́ kẹ́ máa ṣàlàyé in details ní bíbá yìí, torí àìmọ̀ ọ̀tá wà nú ọ̀rẹ́, ọ̀rẹ́ wà nú ọ̀tá, wọn kọ́ má fi tí kọ̀ọ̀kan tá a bá fẹ́ sọ. Ṣé orí website ló máa lọ, àbí any specific number tẹ́ máa fún wọn? À ń sọ wípé rúbà òun ni a fi ń rà á. Rúbà àti kìtì ẹ̀ ni ẹ máa sọ fún mi later. Ẹ máa bá wa sọ, rúbà ni a fi ń rà á. Àwọn èèyàn ń béèrè lọ́wọ́ mi pé báwo ni àwọn ṣe fẹ́ ra rúbà, báwo ni àwọn ṣe fẹ́ ra rúbà láti fi rà á. Tí ọba tẹ bá sọ fún wọn bó ṣe fẹ́ ra rúbà yẹn àti gba passport yẹn, a máa sọ nínú ilé pẹ̀lú nọ́mbà tí a bá pè fún yẹn. Wọn náà ló máa fún wa ní nọ́mbà, nítorí pé kì í ṣe gbogbo ọ̀rọ̀ la lè sọ lórí atẹ́gùn. Wọ́n á fún yín nọ́mbà tí ẹ máa fi pè, tẹ́ máa fi pè ọ̀wọ́n tí ẹ máa pè láti ṣàlàyé fún yín. Jẹ́ kí wọ́n sọ bí a ṣe lè rí rúbà. Kì í ṣe passport nìkan ni à ń fi rúbà rà. Wọ́n ti sọ fún yín, rúbà yìí ti jáde láti bí ọdún bíi mélòó kan. Àwọn èèyàn ra rúbà yẹn, wọ́n ń tọ́jú. Ẹ bá wa ṣàlàyé nǹkan tí rúbà yẹn jẹ́, àti pé mélòó ni owó rúbà sí owó ìlú tàwa ń bíbà UK àbí US àbí owó ti Nàìjíríà. Àwọn èèyàn á lè mọ bí owó wa bó ṣe wúwo tó. Ẹ ṣé.
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀.
Ní àfikún sà, ní àfikún, tó bá jẹ́ pé tí ẹ lè sọ ni, àmọ́ tí bá ṣe ń tẹ́ ẹ lè sọ, ẹ fi ìbí nọ́mbà yín sọ̀rọ̀. Wọ́n béèrè wípé èèló ni ẹ, tó bá jẹ́ pé ń tẹ́lẹ̀, ẹnìkan béèrè pé èèló ni. Ó jẹ́ ìbéèrè tí wọ́n tún béèrè, ó ṣẹ̀ṣẹ̀ wọlé ń sìn pé èèló ni.
Á yànnàná gbogbo ẹ̀. Ẹ ṣe púpọ̀, Àjíá. Ẹ dẹ̀ ṣe, uncle Ọmọbùrí owó. Now, kò le láti ní rúbà account. A ní àwọn báǹkì bíi márùn-ún tí wọ́n ń ná Yorùbá Nation rúbà currency lọ́wọ́lọ́wọ́. A dẹ̀ tún ní àwọn báǹkì bíi méjì tí wọ́n ti ń tẹ wáyà sí ọ́fíìsì bàbá ní Benin láti register kí àwọn náà lè ní báǹkì. So àwọn ọmọ Yorùbá tí ó ń ṣe Yorùbá Nation dẹ̀ ní gbogbo wa, nítorí ó ní rules and regulation kó tó lè ní rúbà bank. Ó ní agreement. Transaction yín automatically ni, èyí tó ń lọ sí YSDM níbẹ̀ automatically ni, monthly. So kò ń ṣe pé wọ́n máa béèrè lọ́wọ́ ẹ̀. Tó bá ti ń gbanú system yín kọjá, automatically èyí tó ń lọ sí YSDM ó wà ńbẹ̀. So gbogbo agreement yẹn, wọ́n á ṣe kí wọ́n tó wá ní báǹkì wọn. Tán bá ń ṣètò báǹkì wọn lọ́wọ́, làwa máa wá link ẹ̀ tó rúbà lè máa ṣiṣẹ́ pọ̀. Bá ṣe láwọn báǹkì wa, Zenith Bank, Union Bank, GTB, tó ń send náírà síra wọn tó ń wọlé, bẹ́ẹ̀ ni gbogbo àwọn báǹkì tó ń ná rúbà yìí, wọ́n lè send rúbà síra wọn tó ń wọlé. Bẹ́ẹ̀ ni. Now, nítorí network tí ó ń lò yìí kó lè jẹ́ kárí ayé, kó má wà limited sábẹ́ ìlú kan, òun ni ó ṣe wà lórí crypto blockchain network. So network yìí ló ṣe jẹ́ kí a lè lò kárí ayé tí ó wà bound sí abẹ́ ìlú kan. Now, àwọn media wa, a ṣètò káwọn media kan tún polówó àwọn báǹkì yìí. A ní RBE Virtual Bank, ó ń ná rúbà. Yorùbá Nation ló ní owó rúbà, nítorí ẹ̀ orí ẹ̀ ti máa rí Yorùbá Nation rúbà currency. Yorùbá Nation ni ó ní ẹ̀tọ́ àti gba owó orí lórí owó rúbà Ìwọ tó bá fẹ́ ná, o máa máa sanwó fún Yorùbá Nation. So báǹkì tiwa ní RBE Virtual Bank, is a registered company ní ìlú, mo fẹ́ dárúkọ ìlú yẹn. Then a tún ní báǹkì tá à ń pè ní Olúòkun Virtual Bank, òun náà ná rúbà, is a registered company ní other West African country. A ní Omniscient Global Bank, òun náà ná rúbà, is a registered company ní UK. A ní KAO Virtual Bank, is a registered company ní UK. A tún ní ìkarùn-ún, a ní ABC Virtual Bank. Aha, ìyẹn náà is a registered company ní ìlú location 419, tí gbogbo àdẹ̀jọ́ ń ná rúbà. So a tún láwọn kan tó ń ṣètò lọ́wọ́, ìkan ní South Africa, ìkan ní UK, but títí wọn ò tí ì délẹ̀. So tán bá parí ètò wọn tán, so báńkì wà tó ná rúbà. Àwọn media wa máa advertise wọn, customer care wọn, à á ní àǹfààní àti pè wọ́n tá a bá ti charge. Like àwa nísìn, we don't emphasize more lórí pípè. Àwọn tó bá ti mọ customer care wa, wọ́n mọ̀ pé chatting ni, torí àwọn tó ń bá wa ṣiṣẹ́, orí kọ̀ǹpútà náà ti ń dá àwọn èèyàn lóhùn. So ó ò lè pè, kò lè gbé látòrí kọ̀ǹpútà, àyàfi tèmi bá dé ọ́fíìsì, tí n bá rí i pé ó ń beep, èèyàn kan ń pè, èmi lè pè ọ́ kí n gbé. Kò dẹ̀ ń ṣe every time lèmi máa wà lórí ìjókòó. So the best ni customer care yẹn, ẹ chat, just chat, "I am so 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 so, I want to open ruba account." Wọ́n máa send the requirement sí yín, ẹ send ẹ̀ padà sí wọn lórí WhatsApp yẹn, wọ́n máa bá yín open ẹ̀. Because àwọn kan ṣe mistake kan nígbà kan tí a kọ́kọ́ a ṣe app, a ṣe gbogbo ẹ̀, a ti gbé app wa kúrò, site nìkan ni. Àwọn èèyàn kàn lọ ń download, wọ́n lọ ń register bó ṣe wù wọ́n, wọ́n fi ṣeré. Wọ́n wá lọ orúkọ kéèyàn máa jẹ́ Káyọ̀dé, kó kàn lọ register Kayus. Kinní yẹn ti register ẹ, Kayus ní ẹ. Now, nínú Ruba network la ti ń ṣe FSSC, Financial and Social Security Code certificate yẹn. Bí Nàìjíríà ṣe ní BVN, tó bá open naira account, ó máa ṣe BVN. Is a database to verify who you are and to track you, to track your account. So FSSC yẹn, orúkọ tó fi register rúbà ẹ ló máa gbé jáde sórí certificate ẹ. Ẹni yẹn máa ní, "Ah, ah, ah, no, no, orúkọ òun ò ń ṣe Kayus, Káyọ̀dé lorúkọ òun." Á ní, "But ìwọ ló lọ register Kayus fúnra ẹ, a ò lè change ẹ̀," nítorí tí code yìí tán bá máa verify who is this person, Kayus ló máa gbé jáde. So a wá stop ẹ̀, a gbé gbogbo àwọn kìnìún ẹ̀. Tó o bá fẹ́ open, o ní láti send information sí wa ká a bá open ẹ̀ fún ẹ bó ṣe yẹ kó rí. Má lọ sí nítorí o mọ kọ̀ǹpútà tẹ̀, má lọ tẹ̀tẹ̀kútẹ̀ sórí kọ̀ǹpútà fúnra ra ẹ̀. Those are the guidelines. So kò le, just call the customer care, they will respond to you. Wọ́n á send the information sí ẹ, dá wọn lóhùn, á dẹ̀ bá yín ṣe. Now, bẹ́ẹ̀ ṣe lè fi owó rà á, wọ́n máa guide yín níbẹ̀, bóyá náírà lẹ fẹ́ fi rà á, bóyá pounds lẹ fẹ́ fi rà á, bóyá US dollars lẹ fẹ́ fi rà á, wọ́n á guide. Tẹ́ ẹ bá fẹ́ gba owó yín padà ní náírà ní CFA ní pounds ní, is through the customer care WhatsApp, wọ́n máa dá yín lóhùn. That's exchange wey wọ́n pè ní P2P, people to people. Òun ni àwọn tó máa ń dó sí border yẹn tó máa ń pè ní bureau de change, bureau de change, but this is a virtual, so wọ́n pè ní people to people. The service is there on the customer care WhatsApp line láti ṣe fún yín. So tó bá jẹ́ wípé ẹ fẹ́ fi cryptocurrency rà á, ó ti wà níbẹ̀. Àwọn tó mọ crypto lò, wọ́n mọ bọ́n ṣe máa lò ó fi rà á, wọ́n á convert ẹ̀ sínú rúbà fúnra wọn.
Á yọ charges tó máa yọ, á fi ìtókù sínú rúbà fúnra wọn. So those are the simple. Kò pọn dandan wípé ó dàbí wọ́n ní
Cryptocurrency rà, ó ti wà níbẹ̀, àwọn tó mọ crypto lò.
Oh, interference, sorry.
Ẹ má bínú.
Okay. So kò ń ṣe ohun tí ó le. Just contact the customer care, they will help you through. Now, 1 ruba is US$12. Ó ní ètò tó bá dé kó tó di bẹ́ẹ̀, so I don't want to waste our time lórí media láti ṣàlàyé yẹn, but iye ẹ̀ nìyẹn. Now, tí o bá fẹ́ rà á, automatically ó máa rà á pẹ̀lú $13. Ó máa já $1 lórí 1 ruba kan. Ó máa já $1 lórí 1 ruba kan. So $12 tó kù ló package like a bundle. Tó o bá fẹ́ gba owó ẹ̀ padà, ló máa gbà ní $12. So same thing ní owó other currency like pounds nísìnyí, £11 ló máa fi rà á. Tó o bá fẹ́ gbà padà, ó máa gbà á like £10 20 pence bí nǹkan ló máa fi gbà padà. So because nígbà tó ń rà á, tó fẹ́ di rúbà, wọ́n yọ charges. Now, the most benefit that is there is cross country within a second, cross country. So transact cross countries within a second, those are the benefits. O fẹ́ fi náírà rà á, is ₦23,000. So o fẹ́ gbà padà is ₦20,000. So gbogbo owó ló ní buying and selling, ó máa ń yàtọ̀. Now, o lè wá wò pé, ah, 3,000, ṣé 3,000 pọ̀ jù? Nítorí Nàìjíríà economy ló wà ló ṣe pé 3,000 pọ̀. Ní àwa ti wọnú Yorùbá economy, 3,000 yẹn nínú Yorùbá economy is zero point is zero point kò tó roughly around five dua, because we bá ṣe ní náírà and kobo, pence, pounds and pence, dollars and cents, a ní rúbà and dua. Dua yẹn ni coin. Dua yẹn ni wọ́n yọ dua nínú Odùduwà, wọ́n yọ rúbà nínú Yorùbá. Yeah. So èmi kọ́ ni mo ṣe iṣẹ́ tó ti wà lọ́wọ́ àwọn bàbá wa ni tí wọ́n dẹ̀ gbé lẹ̀ pé kán lọ ṣiṣẹ́ lé lórí. Àwọn ètò báyìí ti wà ńlẹ̀. So those are the so dua ní coin. You can now say 100 dua make 1 ruba, just like 100 kobo make ₦1, like that. So nígbà tí ìwọ gbọ́ ₦3,000, ó tóbi lójú ẹ, but ìwọ náà mọ̀ pé ₦3,000 yẹn kò lè ra nǹkan kan ní Nàìjíríà. So it's structured and replace our economy. ₦3,000 is just like 0.3 or 5 dua, tó jẹ́ pé nínú economy Yorùbá, owó píníṣín tó lè fọwọ́ sọdà, tó lè foníbàárà ni. When we actually enter our economy, owó píníṣín tó lè foníbàárà ni. Yeah. So mo rántí ìgbà tá a lọ sí Benin.
Ẹ má gbàgbé, ẹ má jẹ́ kí ẹ má gbàgbé láti fún wa ní nọ́mbà tí wọ́n máa pè, torí yẹn wà very important. Bí wọ́n ṣe ń disturb, wọ́n ti ń sọ nínú kinní pé ọ̀wọ́n fẹ́ mo sọ fún wa ní nọ́mbà. So àwọn tó bá tọ́ sígbà tí bá ṣe interview fún wọn, ẹ máa mọ̀ pé ó yá. Àwọn míì tí wọ́n dẹ́kun fẹ́ gbà á, tí wọ́n fẹ́ tọ́jú ẹ̀ pamọ́, bẹ́ẹ̀ ṣe ń sọ, wọ́n ti ń sọ wípé kí báwo làwọn ṣe fẹ́ gbà á. Ẹ fún wọn ní nọ́mbà kẹ́ tó sọ̀rọ̀ gbàgbé. Ẹ ṣé.
Mo ò ní sọ̀rọ̀ gbàgbé, ó wà lọ́wọ́ mi. Ẹ ṣé mà. So I think Yagboyaju Wambi is part of the cabinet tó ṣiṣẹ́ lórí rúbà, gbogbo calculation, analysis, gbogbo ẹ̀ yẹn. So that is just it. A mọ̀ wípé ok, mo ń sọ̀rọ̀ pé nígbà tá a dé Benin, odidi if you carry ₦1 million, tẹ́ bá gbé wọ Benin lénìí, Nǹkan tó máa fún yín is 320,000 CFA, ₦1 million, 320,000 CFA. Ẹ dẹ̀ wá wo funny thing, bottle mineral yín níbí tá ń rà ní 500, nínú Benin 450 CFA, just 50 ló dé. So lójú wa, ah, nǹkan wọn lọ́dọ̀ wọn, but it's a lie. Nǹkan ò wọ́n níbẹ̀ nítorí minimum wage wọn níbẹ̀ is higher in their own currency than minimum wage tá à ń gbà ní náírà. So ìwọ tó bá wà ní Benin tó ń ṣiṣẹ́, tó bá wọ Nàìjíríà, ọba ni ẹ́.
Benin dùn bí òyìnbó.
Yeah. So the economy is ecosystem. Ecosystem. Currency here is a tool to measure the ecosystem. So ecosystem wọn ní CFA ó yàtọ̀ sí tiwa. So ìwọ tó ń kúrò ní abẹ́ economy, ecosystem náírà tó ti fi rìn yín mọ́lẹ̀, tó bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọnú ecosystem CFA, ó máa dàbí pé nǹkan lé, wípé ah, nǹkan yàtọ̀ ń bí. Just the same way èèyàn tó ń ti Nàìjíríà bọ̀ tó ń wọ UK, gbogbo owó tó ní náírà ni, tó bá kó sí pounds báyìí, á dàbí pé àkúṣẹ́ ni ẹ́. Ṣùgbọ́n ìwọ tó ti sink sínú pounds ecosystem, o ti ń ṣiṣẹ́, o ti ń earn in pounds, tó bá visit Nàìjíríà báyìí, ọba ìlú kan. So that is it. So we have quickly take control of our ecosystem quickly and start test running it. Kò dìgbà tí a bá gba ìlú tán ká ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀, a ò ní lè tó Nàìjíríà nígbà yẹn, because a servant is not greater than his master. Ní tó bá jẹ́ pé ní ìlà wa sọ pé a gba orílẹ̀-èdè wa o, ìní ìlà ẹ̀ṣẹ̀ fẹ́ plan owó wa, owó wa ò lè tó náírà tá a fẹ́ kúrò ní abẹ́ Nàìjíríà yẹn, kò ní lè tó. So that is it, those are the simple. So àwọn media máa advertise àwọn báńkì tá a lè pè. Tá a bá ti pè wọ́n, wọ́n máa tọ́ wa sọ́nà bá ṣe lè register lọ́dọ̀ wọn. So àdé ṣe FSSC, wọ́n bá ń ṣe FSSC yín ọ̀dàzà. So lórí àwọn nọ́mbà fún diplomatic passport.
Nínú ilé Ibi tá à ń lọ ládé yìí o. Ẹ̀yin tẹ́ ń béèrè báwo lẹ ṣe máa gba passport yín, ẹ fi àwọn nọ́mbà yìí sílẹ̀. Tí ẹ bá rántí, ẹ lè padà wá wo ètò yìí. Àwọn nọ́mbà náà lọ fẹ́ pè fún yín, àti passport ni o, àti rúbà ni o. Tí nǹkan tí ò bá yé yín níbẹ̀, ẹ pè nọ́mbà, ẹ máa rí òun tó máa dá yín lóhùn. Ẹ ṣe, ẹ bá tẹ̀síwájú, bàbá wa.
Ẹ ṣe mà. Now, fún passport, number one, fún àwọn tó wà ní UK, ẹ pè +44 748 2700128. Màá pè lẹ́ẹ̀kan sí: +44 748 2700128. Ẹnì kejì tẹ́ tún lè pè ní UK, òun ni +44 759 4050979. Yeah. Ẹnì kẹta tẹ́ tún lè pè ní UK, òun ni +44 750 102 8740. Màá pè lẹ́ẹ̀kan sí: +44 750 102 8740. Ìyẹn fún gbogbo àwa tá a wà ní UK. Now, màá continue, but mo fẹ́ ṣàlàyé Tẹ́ ẹ bá ti pè wọ́n or ẹ chat wọn lórí WhatsApp, wọ́n máa book, wọ́n máa note request yín ni wípé ẹ fẹ́, kò sí wàhálà. Wọ́n máa contact àwọn admin ní YSDM, so wọ́n máa wá fún wọn ní interview date. So tó bá ti sọ fún àwọn tẹ́ ẹ pè yìí, àwọn tẹ́ ẹ pè yìí ló máa wá pè yín padà wípé wọ́n ti book interview yín sọ́jọ́ báyìí báyìí, wọ́n ti book interview yín. So àwọn tí wọ́n máa ṣe interview fún máa pọ̀, so wọ́n máa dúró kí àwọn others náà. So tó bá ti fún yín lọ́jọ́ interview, you will all be on Zoom with them. They will interview you one by one after you introduce yourself. Wọ́n á béèrè wẹ́ẹ́ jẹ́ má sọ àwọn nǹkan tó máa béèrè lọ́wọ́ yín, but ó yẹ kẹ́ ẹ ti mọ̀ wípé ọmọ ẹgbẹ́ Yorùbá ló wà fún. Ìwọ tó jẹ́ Yorùbá tó fẹ́ gbà á, wọ́n á béèrè ẹgbẹ́ wo ló wà, kí ni ipa ẹ níbẹ̀, kí ló ń ṣe, kí ló lórí yín, ṣá lè pé olórí yín ká confirm, all those things wọ́n máa béèrè. Ìwọ tó jẹ́ pé ò tiẹ̀ ṣe kankan nínú Yorùbá rí you, so you can find reason to later go, and maybe sometimes you reapply, reschedule again. So that's it. You don't think that pé wọ́n ṣe ojúsàájú, wọn ṣe ojúsàájú o. Is for strictly indigenous Yorùbá self-determination. So that's it. So number two, United States of America, just one person, and that is +1 832 807 3581. Màá tún pè: +1, that's United States, 832 80 735 81. So ẹ̀yin tẹ́ wà ní US, ẹni yẹn Texas ló wà, so you can know the location. Ah, tẹ́ bá ti text ẹ ní abẹ́ pé ní, so he will discuss with you and give you appointment, schedule interview for you. So tẹ́ bá dẹ̀ ti wọ interview, lẹ́yìn interview, wọ́n máa ní wọ́n get back to you later. So lẹ àwọn ló máa wá consider based on tó gbọ́ tó sọ àti status ẹ. Wọ́n á sọ fún ẹni tó gbé ẹ wọlé pé mú eléyìí, send fọ́ọ̀mù sí, mú eléyìí, má send fọ́ọ̀mù sí. Nítorí wọn send fọ́ọ̀mù sí ẹ, ó lò bí oṣù kan ò gbọ́ kankan, má sọ pé wọ́n ṣojú ṣáájú fún ẹ. O tún lè tara kìsà, o tún rí o tún rí.
Ṣé bí fọ́ọ̀mù yẹn ṣe bí Electronically ni lọ́ máa send ẹ̀ àbí wọ́n máa post ẹ̀ ni?
Electronically ni, but you will print it out and Because it has some printing, it has some printing and everything.
And fill it.
Electronically ló máa send it, then you print it out. Tó bá ti ṣe tán, you will also scan it back and post it back to the person with your signature clear and your picture clear. Then ní àwa guide ẹ owó tó máa san, àkáǹtì rúbà tó máa san sí. Then they will instruct you to go and do your statutory declaration, affidavit nílùú tó wà. O nídìí lọ́ọ̀yà, o nídìí kó lọ sí ilé ẹjọ́ kan kan ṣe. Wọ́n á guide ẹ nǹkan tó máa wà nínú ẹ̀ tó dẹ̀ máa bẹ̀ fòǹtẹ̀tẹ̀.
Tó bá ti wá sórí Zoom yẹn, gbogbo ẹ̀ ló máa sọ fún wọn. Tó bá wá sórí Zoom yẹn, wọ́n á sọ gbogbo ẹ̀ fún wọn.
Ẹni tó pè ẹni ọ̀yà, ẹni tó pè tí ẹ máa á guide wọn.
Á ṣàlàyé fún wọn.
Ṣàlàyé. Then number three, mo kàn yànnà náà ni kí àwọn tó ń gbọ́ sí kán lè mọ ohun tó máa confront. Number three, South Africa. South Africa, call +27 72 545 3469. Màá tún pè: +27 72 545 3469. The ẹnì kejì, +27 68 24 144 04, +27 682414404. So àwọn méjì tí ẹ lè pè ní South Africa nìyẹn tí wọ́n máa ràn yín lọ́wọ́. Now, number four, Benin Republic. Tí o bá súnmọ́ Benin Republic tàbí o wà ní Benin gangan, call +229 0154573251, plus 229.
Bàbá wa. Bàbá wa, ibi la máa sùn sí lálẹ́. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ṣe rí? Gbogbo àwọn nọ́mbà yẹn, gbogbo àwọn nọ́mbà yẹn, ẹ send ẹ̀ sí Yorùbá World Media, ẹ send ẹ̀ sí wa.
Màá ṣe ní kíákíá. Màá ṣe
Tẹ bá ti send ẹ̀ sí wa, àwa á sọ fún yín pé ẹ̀yin tí gbogbo ìlú bí tẹ bá wà, tí ẹ bá ti pè wá, bóyá chairman ní o, bóyá deputy ẹ̀ ní o, bóyá ìkan nínú wa ní náà ní o, tí ẹ bá ti pè wá, gbogbo àwọn tí ẹ bá ń wò ní Yorùbá World Media, tí ẹ ń wò ní, tí ẹ ń wò wọ́n tó jẹ́ fans yín, ẹ pè wọ́n, wọ́n máa mọ̀, because gbogbo eléyìí máa lọ sọ́dọ̀ wọn media, torí pé àwọn ìlú míì wà tẹ́ ẹ̀ tí ní nọ́mbà wọn. So ó mean pé a máa fún wọn ní mẹ́wọ̀n pé eléyìí ni àwọn tí ẹ lè kàn sí níbi báyìí nìyẹn, bóyá ìlú mi tó wà lẹ́gbẹ̀ẹ́, àbí kán yan ẹnìkan níbẹ̀. Aha. Sórí ẹ fún wa ní àwọn nọ́mbà yẹn pẹ̀lú àwọn tó máa pè yẹn, fún wa ní àwọn list yẹn pẹ̀lú numbers yẹn, so a lè máa sọ fún wọn, torí bá ní kẹ́ máa pè lè ní sọ́la. Bẹ́ẹ̀ ni, ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ ṣe. So gbogbo ẹ̀yin olùgbọ́ wa, òun lẹ gbọ́ yẹn.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún. Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́.